Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ipá àti agbára rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ògo àti ògo àti ẹwà rẹ̀ nínú ayé mi, nínú ayé gbogbo ojú tó ń wò wá ní ilé lọ́wọ́lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run májẹ̀mú, ọba tí kò yípo padà, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gbìngbìnìkì arúgbó ọjọ́ gbà wọ́n ni mo dúpẹ́ fún, mo yìn ín lógo. Nítorí náà, àwa yóò máa yin Jésù títí ayé, ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni. Lórí ètò tá a wà lọ́wọ́lọ́wọ́, tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni ètò Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́. Ètò Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé Jésù Kristi ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà, ó sì kọ́ wa pàápàá bí a ti ń gbàdúrà. Ọlọ́run tí ó pọ̀ ní ipá àti agbára, òun ló pè wá sí èyí tí ń ṣe ọ̀rọ̀ àdúrà ìyànjú yìí wípé kí a máa gbà á fún àwọn ènìyàn, kí àwọn ènìyàn lè jí ní ìjí ìdodo, kán lè gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, kí èṣù kó má bàa fi wá ṣe èrè jẹ. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní orí ètò Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́ la wà. Orúkọ ti tèmi ní Prophetess Mary Araoye, Prophetess Mary Araoye láti ìjọ Destiny Parish, Divine Destiny Parish, London. Ibẹ̀ ni àwa wà. Kí a tó tẹ̀síwájú, torí pé ní orí ètò yìí, àdúrà ló ń gbà, agbára kọ́. Mo fẹ́ kí a lọ sínú àdúrà. Mo fẹ́ kí a bá Ọlọ́run pàdé. Mo fẹ́ ká jí ìjí òdodo fún Jésù Kristi. Mo fẹ́ ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, ká lè kọjú ìjà sí àrékérekè èṣù. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ kó gbé ọwọ́ rẹ sókè ká kọ́kọ́ yin Ọlọ́run ní ògo. Ọba àwọn ọba, ó ní mo yìn ọ́ Olùràpadà mi Jésù o, mo yìn ọ́ Olùràpadà mi. Mo ní mo yìn ọ́ Olùràpadà mi Jésù, mo yìn ọ́ Olùràpadà mi o. Èmi láyé tẹ̀ mọ́lẹ̀ o, Jésù wá gbé mi dìde. Mo yìn ọ́ Olùràpadà mi. Ó ní ẹ ṣé bàbá, mo wá dúpẹ́ o, mo wá yìn ọ́ o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ máa ṣe o bàbá. Ó ní ó tóbi o, bàbá ẹ máa tóbi o. Ẹ tóbi, bàbá ẹ máa tóbi o. Ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, afúnni máa ṣìrègùn, ó tóbi o. Ó ní arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù bàbá mi àgbà. Ṣóun náà ní ọpẹ́ àti ìyẹ. Ní inú ilé tó wà, níbi tó ti ń gbọ́ mi ní òwúrọ̀ kùtùkùtù yìí, bẹ̀rẹ̀ sí ní máa yin Ọlọ́run ní ògo. Bẹ̀rẹ̀ sí ní máa kọ gbogbo orin tó bá lè kọ, tó bá lè yíra nílẹ̀, bẹ̀rẹ̀ sí ní yíra fún un, bẹ̀rẹ̀ sí ní jó fún un, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Nítorí pé a fẹ́ lọ sínú àwọn àdúrà tó ní agbára. A fẹ́ lọ pe Ọlọ́run àwọn ọlọ́run, a fẹ́ pe bàbá àwọn oníbàbá, a fẹ́ pe ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, a fẹ́ pe Ọlọ́run tó ń tà ń pè ní tá à ń pè nínú ilé tó sì ń dáni lóhùn ní àjò. A fẹ́ pe ọba ayérayé aládé àlàáfíà. A fẹ́ pe Ọlọ́run májẹ̀mú tó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa. Ó ní ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, ó ní yóò rí ìyè àìnípẹ̀kun. Ó ní bó tilẹ̀ kú yóò yè. Alágbára ni Jésù Kristi, ọba àwọn ọba. Bẹ̀rẹ̀ sí ní ìyìn kó gbéga Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. A fẹ́ lọ sínú àwọn àdúrà tí a máa tò ní ẹsẹẹsẹ. Bí a ṣe ń tò, bí a bá ṣe ń sọ, bẹ̀rẹ̀ sí ní gbà bẹ́ẹ̀. Torí pé nípa àdúrà, àdúrà ló lè ṣe ohun gbogbo. Àdúrà ló ń gbà, agbára kọ́. Mọ̀ wípé àdúrà ló ń gbà, agbára kọ́. Jésù Kristi yóò sì gba àdúrà rẹ ní òwúrọ̀ kùtùkùtù yìí. Ní kùtùkùtù òwúrọ̀ yìí, Olúwa yóò gbọ́ ẹ̀bẹ̀ rẹ, yóò gbọ́ àdúrà rẹ. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé gbogbo wa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹsẹ̀ Bíbélì tí mo fẹ́ ká kà ká tó lọ sínú àdúrà ni ìwé Éfésù, ìwé Éfésù orí 6. A máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10 títí dé ẹsẹ̀ 20, ṣùgbọ́n àwa ò ní kà á tán.
Ẹ lè lọ kà nílé kẹ́ ẹ lè mọ ohun tí Ọlọ́run sọ̀rọ̀ níbẹ̀ nípa èyí tí ń ṣe àdúrà àti ìhámọ́ra Ọlọ́run. Ohun tí a fẹ́ tí ètò òní ni àdúrà ló ń gbà. Ohun tí a dẹ̀ fẹ́ gbàdúrà lé lórí ni pé láti gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ìhámọ́ra Ọlọ́run, kí là ń pè ní ìhámọ́ra Ọlọ́run? Ìyẹn ni pé ká bọ́ aṣọ òkùnkùn sílẹ̀, ká bọ́ aṣọ ìdààmú sílẹ̀, ká bọ́ aṣọ wàhálà sílẹ̀, ká gbé ìmọ́lẹ̀ Ọlọ́run wọ̀. Ó ní ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, ẹ gbé èyí tí ń ṣe ìmọ́lẹ̀ rẹ̀ wọ̀, ẹ jáde kúrò nínú òkùnkùn tá a fi yín sí, ẹ wọnú ìmọ́lẹ̀ Ọlọ́run lọ. Òun là ń pè ní ìhámọ́ra Ọlọ́run. Ọ̀rọ̀ Bíbélì tó gbé kalẹ̀ fún wa, Bíbélì wa, Bíbélì ìwé ayérayé tó gbé fún wa ni wípé ó ní nígbà tí àwa bá ń sọ ọ̀rọ̀ yìí, ó ní wò ó sọ fún Jeremiah nínú èyí tí ṣe Jeremiah 5:14, ó ní wò ó, ó ní ọ̀rọ̀ mi lẹ́nu rẹ, ó ní nítorí pé àwọn ọ̀tá rẹ ti ṣèyí, àwọn ọ̀tá rẹ ti ṣe ibi sí ọ, wọ́n ti fẹjọ́ rẹ sùn, wọ́n ti ṣe oríṣiríṣi nínú ayé rẹ. Ó ní wò Jeremiah, ó ní mo fi ọ̀rọ̀ mi sí ẹ lẹ́nu, ọ̀rọ̀ mi yóò máa jáde bí iná ní ẹnu rẹ. Ó ní àwọn ọ̀tá rẹ yóò sì máa di igi. Mo ní lónìí ní àṣàárọ̀ bí o ṣe ń gbọ́ mi ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo ní ní kí má ka orúbá yá ka sẹ́ẹ̀rì kìmà. Bí o ṣe ń gbọ́ mi lórí èyí tí ń ṣe ọ̀rọ̀ àdúrà ló ń gbà agbára kọ́ yìí. Bó o ṣe ń gbọ́ mi yìí, mo pàṣẹ ọ̀rọ̀ jáde sínú ayé rẹ wípé mo ní gbogbo ipá èyí tó ń fi ọ́ ṣe ìṣèjẹ, mo ní gbogbo ipá èyí tó mú ọ sìn, mo ní gbogbo ipá èyí tó ní bó ṣe ṣe ó ku òun, mo ní gbogbo ipá èyí tó ní kò fò kò nìṣó, mo ní gbogbo ipá èyí tó ń dayé rẹ ríboríbo, mo ní gbogbo ipá èyí tó ń bọ̀jà lọ́sàn-án àtòru, mo ní gbogbo ipá èyí tó ń bá àwọn ọmọ rẹ jagun, mo ní lónìí lórúkọ Jésù, mo ní kó máa wọlé lọ. Máa kà sórí kìmà. Ó ní lónìí, Jeremiah 5:14, ó sọ fún mi pé ó ní àní ọ̀rọ̀ mi ní ẹnu rẹ, ó ní mo sọ di iná sẹ̀, ó ní mo sì tọ́ àwọn ọ̀tá rẹ di igi. Mo ní ní òwúrọ̀ yìí Olúwa yóò sọ àwọn ọ̀tá yín di igi. Mo ní náàkà mo sọ òkè mà, mo ní ẹ̀yin yóò sì máa jó wọn run. Mo ní ní orúkọ Jésù, mo ní lónìí bẹ̀rẹ̀ sí ní jó àwọn ọ̀tá rẹ run. Mo ní lónìí bẹ̀rẹ̀ sí ní jó àwọn ọ̀tá rẹ run. Mo ní lónìí bẹ̀rẹ̀ sí ní jó àwọn ọ̀tá rẹ run. Mo ní kó di aṣẹ́gun nínú Jésù. Mo ní kó di aṣẹ́gun nínú Jésù. Ó ní mo ti di aṣẹ́gun. Mo ti di aṣẹ́gun. Ìmọ̀ta ò ní ṣẹ láyé mi mọ́ o. Mo ti di aṣẹ́gun. Mo fẹ́ kó máa pàṣẹ ọ̀rọ̀ sínú ayé rẹ pé mo ti di aṣẹ́gun. Àní èmi ti di aṣẹ́gun nínú Olúwa, mo di aṣẹ́gun. Àwọn ọmọ mi di aṣẹ́gun, èmi pàápàá di aṣẹ́gun. Láti òní lọ, èmi ò ní wà bákan náà mọ́. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ ka èyí tí ń ṣe ìwé Éfésù orí 6. Ìwé Éfésù orí 6. Mo fẹ́ ka ẹsẹ̀ 10 àti ẹsẹ̀ 11. A ó wá lọ sínú àdúrà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ọ̀nà la ó fi gbá bá wọ̀ gbogbo tó bá wá ń jẹ́ ìṣòro ayé rẹ. Èmi mọ̀ pé nígbà tó bá ń gbọ́ èyí tí ń ṣe àwọn àṣàyàn àdúrà yìí tó ń wò ó, mo mọ̀ pé ogun ayé rẹ yóò ṣẹ́, ìdààmú ayé rẹ yóò wọlẹ̀, ogun ayé rẹ yóò wọlẹ̀. Gbogbo ibi tá a ti ń jẹ ọ́ níyà, mo ní ọ̀run yóò bu omi ìtura sí i lórúkọ Jésù. Ara yóò sì tù ọ́, àlàáfíà yóò jẹ́ tiẹ̀. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ yẹn. Ẹsẹ̀ 10 kà báyìí pé Éfésù orí 6 ẹsẹ̀ 10, ó ní ní àkótán ará, ó ní ní àkótán ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti inú agbára ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kọjú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ni àwa ń bá ja ìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run, àwọn tí a kò lè fi ojú rí ni. Ó ní nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi, nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró jẹ́. Hallelujah, hallelujah, hallelujah. Ó ní ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kẹ́ lè kọjú ìjà sí àrékérekè èṣù.
Àrékèrèkè ni èṣù ní nípa ayé rẹ̀. Èṣù kò ní agbára kankan nípa ayé rẹ̀. Jẹ́ kí n sọ fún ẹ ní òwúrọ̀ yìí. Àrékèrèkè tó ní ni wípé ó ti mọ̀ wípé o máa ń bẹ̀rù, ó ti mọ̀ wípé o máa ń jẹ̀yà, ó ti mọ̀ wípé tí o bá ti gbé nǹkan kan wá síwájú ẹ, bóyá lórí ọmọ ni, bóyá lórí ìwé ìgbélú ni, bóyá lórí pé kò sí ọkọ ni, bóyá lórí pé kò sí aya ni, bóyá lórí business ẹ ni, bóyá lórí ìwé tó ń kà ni, bóyá lórí kò níṣẹ́ ni, bóyá lórí pé ò ní ò nọ́mọ ni, bóyá o ti marry látọdún tó ti pẹ́, kò sí ọmọ, kò sí nǹkan kan, bóyá o tiẹ̀ dá wà lásán, kò tiẹ̀ sí èèyàn kankan, kò sólùbárò, kò sólùbádámọ̀ràn. Ṣùgbọ́n wò ó, èṣù ló gbé àwọn ìbẹ̀rù kọ̀ọ̀kan yìí sínú ayé rẹ. Ó ti mọ̀ yìí pé tóun bá gbé e síbẹ̀, ó ti mọ̀ pé wàá máa bẹ̀rù, nítorí pé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kò rú jáde rárá. Ìgbàgbọ́, kò sí ìgbàgbọ́ nínú ọkàn rẹ láti gba èyí tí ń ṣe ogun yẹn. Èṣù á wá máa fi ẹ́ ta káìtì, á wá máa fi ẹ́ ta káìtì. Òun ló mú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọnú èyí tí ń ṣe awo, èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ wọnú èyí tí ń ṣe àwọn ẹ̀mí òkùnkùn, èyí ló mú ọ̀pọ̀lọpọ̀ wọnú ìdààmú àti wàhálà ayé, èyí ló mú wọn lọ sáré bá èyí tí ń ṣe àwọn èyí tí ń ṣe àwọn wòlíì èké, àwọn wòlíì ibi. Òun ló mú wọn sáré lọ bá wọn. Nígbà tí wọ́n bá ṣe eléyìí, ogun tí wọn ò tún rí, wọn á tún gbé ogun lé ogun fún wọn. Ṣùgbọ́n mo tó o bá wà nírú ènìyàn bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń gbọ́ mi yìí, mo fẹ́ kó wọnú àdúrà oníwákàtí wákàtí 6 lọ. Mo fẹ́ kó wọnú àwọn àdúrà oníwákàtí wákàtí. Mo fẹ́ kó bá Ọlọ́run sọ̀rọ̀. Mo fẹ́ kó gba Jésù sí ayé rẹ. Mo fẹ́ kó fi ayé rẹ fún Jésù. Mo fẹ́ kó mú ìbẹ̀rù ọkàn kúrò. Mo fẹ́ kó gbé èyí tí í ṣe agbára ìmúláradá. Mo fẹ́ kó gbé ọwọ́ rẹ sókè bó ṣe ń gbọ́ mi yẹn. Gbé ọwọ́ rẹ sí orí rẹ, gbé ọwọ́ rẹ sí orí rẹ. Ó yá, máa sọ fún Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ̀ wípé ìwọ ni Ọlọ́run mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo fi ayé mi, mo fi ọ̀nà mi fún ọ. Ó yá, wá jogún mi. Olúwa, jogún mi sẹ́. Olúwa, jogún mi, kémi lè fi èyí tí ń ṣe àyà mi àti ọkàn mi máa sìn ọ́ ní ìgbà gbogbo. Ó yá, sọ bẹ́ẹ̀ sí Ọlọ́run, sọ di àdúrà. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ mú wa lọ sínú àdúrà lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kó wá sọ fún Ọlọ́run. Mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ fún Ọlọ́run ọ̀run wípé, Olúwa Ọlọ́run ìyanu, ìwọ ni ipá àti agbára mi. Ìwọ ló ní ògo àti agbára ní ìkáwọ́. Ó yá, wá gbé mi wọ̀ bí ẹ̀wù. Ó yá, wá fi agbára rẹ fún mi. Agbára tó gbé wọ Jésù nínú ìwé Acts of Apostles orí 10 ẹsẹ̀ 38. Agbára yẹn ni pé agbára tí máa ń kiri ìṣòro. Àwọn agbára kan wà máa wọnú ẹni, èyí á sì máa kiri ìṣòro. Agbára yìí ni mo béèrè fún. Ẹ̀jẹ̀ Jésù Kristi, agbára tó ju agbára lọ, ó yá, wá wọ inú mi. Bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, Olúwa, wọ inú mi kó gbé mi wọ̀, wọ inú mi kó gbé mi wọ̀, kó gbé mi wọ̀, kó máa kiri ṣoore, kí n bẹ̀rẹ̀ sí ní kiri ṣoore, kí n bẹ̀rẹ̀ sí ní kiri ṣoore. Bẹ̀rẹ̀ sí ní máa sọ fún Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní máa sọ fún Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní máa sọ fún Ọlọ́run. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ ká lọ sínú àdúrà. Àdúrà tá a máa gbà ní wípé Romans 13:12b, Romans 13:12b. Torí ohun tó sọ níbẹ̀ ni pé ó ní ká kọ iṣẹ́ òkùnkùn sílẹ̀. Wá wá sọ fún Ọlọ́run ní kìmá ìdáyà bàzọ́rẹ̀ kìmá, Olúwa, yọ mí jáde nínú ọ̀gbun ayé, òkùnkùn ayé tá a fi mí sí. Màkọ́rà ká máa sọ̀rọ̀ kìmá. Ẹ̀mí Mímọ́, yọ mí jáde nínú ọ̀gbun òkùnkùn ayé tá a fi mí sí. Alágbára ńlá, yọ mí jáde nínú òkùnkùn ayé tá a fi mí sí. Ó yá, pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, yọ mí kúrò nínú ọ̀fìn ayé. Olúwa, yọ mí kúrò nínú ìdààmú ayé. Olúwa, yọ mí kúrò nínú wàhálà ayé. Òkùnkùn tá a fi mí sí yìí, máa kà rọ́bà yá kà sóre kìmà, yọ mí kúrò nínú òkùnkùn ayé. Nítorí pé nígbà tí a dá ayé òun àti ẹ̀kún rẹ̀ nínú ìwé Genesis orí 1, ó ní ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀, ó ní òkùnkùn kò lè borí rẹ̀. Lónìí, Olúwa, yọ mí jáde nínú òkùnkùn ayé. Olúwa, fà mí jáde nínú òkùnkùn ayé. Ó yá lónìí, gbé líkì máa sọ̀rọ̀ mà. Ó yá, gbé ìhámọ́ra rẹ wọ̀ mí. Ó yá, gbé ìhámọ́ra rẹ wọ̀ mí. Ó yá, yọ mí jáde nínú òkùnkùn ayé. Nítorí pé a ò bá ẹ̀jẹ̀ tàbí ẹran ara jagun. Èmi ò mọ àwọn alágbára tó ń bá mi jagun. Èmi ò dá wọn mọ̀, èmi ò mọ̀ wọn. Ọlọ́run, ó yá, gbà mí lágbàtàn. Ọlọ́run ìyanu, ó yá, yọ mí kúrò lọ́fìn ayé yìí.
Ó yá, yọ mí kúrò nínú ogun ayé yìí. Ó yá, yọ mí kúrò nínú ìdààmú ayé yìí. Ó yá, gbà mí lágbàtàn Ọlọ́run. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Jésù yè títí ayé, n kò ní yẹsẹ̀ o. Jésù yè títí ayé, n kò ní yẹsẹ̀ gẹ́gẹ́ bí igi tó dúró sẹ́gbà odò. N kò ní yẹsẹ̀ o, gbàdúrà fún mi, gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́. Gbàdúrà fún mi bàbá, má jẹ́ kí n ṣẹ̀ ọ́ gẹ́gẹ́ bí igi tó dúró lẹ́bàá odò. Odò, má jẹ́ kí n yẹsẹ̀. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè wípé ní gbogbo ọ̀nà mi, Ọlọ́run ìyanu, ní kí má kà má sòkè mà, má jẹ́ kí ẹ̀yin yẹsẹ̀ níwájú rẹ. Olúwa bàbá mi àti Ọlọ́run, nítorí pé tí n bá yẹsẹ̀ níwájú rẹ, òkùnkùn yóò borí mi. Olúwa, agbára tí máa múni dúró ṣinṣin, ẹ̀mí tí máa múni dúró ṣinṣin, ẹ̀mí tí máa múni ṣèfẹ́ Ọlọ́run, ó yá, wọnú mi kó gbé mi wọ̀. Ó yá, fagbára rẹ fún mi. Ó yá, fìmọ́lẹ̀ rẹ yí mi ká. Má jẹ́ kó gun òkùnkùn borí, má jẹ́ kó gun òkùnkùn borí mi. Jésù Olúwa wa, àmín. Gẹ́gẹ́ bí ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12 ṣe sọ, ó ní gbogbo ẹni, ó ní ẹni tó bá rìn ní òkùnkùn, tó bá rìn ní òkùnkùn, tó rìn ní alẹ́, ó ló lè fẹsẹ̀ kọ. Ẹni tó ń rìn ní alẹ́, ó lè fẹsẹ̀ kọ. Tó bá rìn ní òkùnkùn, gbogbo ogun ayé, ogun ó lè borí rẹ. Ogun yìí máa ń mógun ayé borí ènìyàn ní tẹ́nìyàn bá ń rìn ní ipa òkùnkùn. Tó o bá ń ṣe gbogbo ohun tí Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí, a máa múni rìn ní ipa òkùnkùn. Àwọn ohun lówó ló ń ṣe tí Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí? Mo fẹ́ kó o wo ọkàn rẹ. Mo fẹ́ kó o wo ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́ bí àdúrà ìṣe ń lọ wípé kí ni mò ń ṣe gan-an? Àwọn ẹ̀ṣẹ̀ míì wà tí o ò lè dárúkọ. Àwọn ẹ̀ṣẹ̀ míì wà tẹ́mi gan mi ì lè dárúkọ wípé ẹ̀ṣẹ̀ báyìí ni. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ kan wà tí wọ́n gan mọ̀ pé ò ń dá nínú ọkàn ara rẹ. Fi ọkàn rẹ, ó yá, sọ fún Ọlọ́run kó o dáríjì. Bá Ọlọ́run sọ, tó ẹjọ́ yẹn fún Ọlọ́run. Tó fún Ọlọ́run pé mo ti ṣẹ̀ sí ọ. Ó máa gbà ọ́, ní òun ṣetán. Ó ní bí ìwọ bá jẹ́wọ́ Olúwa ní olùgbàlà rẹ, ó ní òun ṣetán láti gbà ọ́. Ení wo, àwọn ohun kan wà tí o máa ń ṣe tí kò bá ọ̀nà Ọlọ́run lọ. Ó ní àwọn èyí tí ń ṣe ẹ̀mí panṣágà, àgbèrè, ìríndì òru, ìmọtípara, àwọn ìwà èérí, ìgbéraga, èké ṣíṣe, ìbọ̀rìṣà, ìbọmọlàkejì ẹni jẹ́. Àwọn ẹ̀mí burúkú tí èṣù máa ń lò tó máa ń rán sí àwọn ọmọ ènìyàn nìyẹn. Tó bá dẹ̀ ti gbé dé báyìí, tó ti gbé wọnú rẹ, tó ti mú ẹ, tó ti kọ́kọ́ wọ, wà á ti kọ́kọ́ wé gèlè ẹ̀ṣẹ̀. Nígbà tó bá wé gèlè ẹ̀ṣẹ̀ tán, wà á wá mú gíláàsì ẹ̀ṣẹ̀, wà á gbé wọ̀, wà á wá mú aṣọ bùbá, wà á tún wọ̀ ọ́, wà á tún rọ̀rùn ẹ̀ṣẹ̀ mọ́ra. Wà á sọ fún Ọlọ́run lónìí, mo tọ̀ wá ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ìró ẹ̀ṣẹ̀, gèlè ẹ̀ṣẹ̀, gèlè ìbànújẹ́, gèlè ìró tí mo ró, mo ní lórúkọ Jésù, forúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run wípé gbogbo ohun tó wà lára mi tó ń ṣe ti ẹ̀ṣẹ̀ lónìí, Olúwa, bá mi mú kúrò, kó gbà mí lágbàtàn. Bá mi mú kúrò, gbà mí lágbàtàn. Bá mi mú kúrò, gbà mí lágbàtàn. Mo fẹ́ kó pe orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run. Ó ṣetán láti gbà ọ́. Ó ń jẹ́ orúkọ Jésù ń jẹ́ ju ògùn lọ. Agbára Jésù ń jẹ́ ju ògùn lọ. Agbára tó ju agbára lọ ni. Ògo tó ju ògo lọ. Iná Ọlọ́run ńlá nẹ. Iná tó ju iná lọ ni Jésù Kristi. Ó ní iná síwájú Olúwa, ó náà sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Àní níwájú Olúwa tí àwọn òkè ń yọ́ bí idà. Tó bá jẹ́ bẹ́ẹ̀, lórúkọ Jésù, wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé Olúwa, ó yá, síwájú mi. Iná síwájú Olúwa sẹ́ẹ̀, ó yá, bẹ̀rẹ̀ sí ní síwájú mi ní gbogbo àdáwọ́lé mi, lórí àwọn ọmọ mi, lórí ọkọ mi, lórí aya mi, lórí ìwé ìgbélù, lórí àti rọ́mọbí, lórí àti lọ́kọ, lórí àti láya, lórí àti gba ìwé ìgbélù, lórí àti ṣe rere, lórí àti tẹ̀síwájú ní ìrìn àjò ayé, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, nínú ilé Olúwa. Àní agbára tí máa mú ni tẹ̀síwájú, agbára tí máa mú ni ṣe rere. Ó ní iná síwájú Olúwa. Ó yẹ sọ fún Ọlọ́run lónìí, iná Ọlọ́run, ó yẹ síwájú mi. Iná Ọlọ́run síwájú mi. Iná Ọlọ́run síwájú mi. Ó yá, gbà mí lágbàtàn. Ó yá, ṣe tèmi láṣẹ pé ìwọ ló lè ṣí Ọlọ́run. Ìwọ ni iná tó ju iná lọ. Ìwọ ni agbára tó ju agbára lọ. Ó yá, mí sí mi kó síwájú.
Mi. Ìwọ lọ ológun tó jológun lọ, òjògun gbógun mi, òjògun gbógun mi. Ó yá, gbé ogun ayé mi mì, ó yá, gbé ogun ayé mi mì. Bó o ṣe gbé ogun ayé àwọn ọmọ Ísírẹ́lì mì nígbà tí wọ́n dé etí òkun pupa, ó yá, gbé ogun ayé mi mì, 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 kí n wọnú àlàáfíà lọ, kí n wọnú ìṣerere lọ, kógun Ọlọ́run kó búyọ láyé mi. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé lórí ètò tá a wà yìí, ètò yẹn ni àdúrà ló ń gbà, agbára kọ́. Lórúkọ Jésù Kristi, mo mọ̀ pé bó ṣe tẹ́tí sí èyí tí ń ṣe àwọn àṣàyàn àdúrà yìí, mo mọ̀ pé Jésù yóò bá àánú rẹ pàdé, ògo Ọlọ́run yóò bá ọ pàdé, agbára Ọlọ́run yóò bá ọ pàdé, ìmísí Ọlọ́run yóò bá ọ pàdé, àlàáfíà Ọlọ́run yóò bá ọ pàdé. Ó ti ṣeé ṣe fún ọ ní orúkọ Jésù. Mo ní ó ti ṣeé ṣe fún ẹ ní orúkọ Jésù. Mo ní kó o máa ṣàmì wípé ó ti ṣeé ṣe fún ẹ ní orúkọ Jésù. Gbogbo ohun tó dáwọ́lé láti wákàtí yìí lọ, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi ní orígun mẹ́rin àgbáyé, mo ní ní orúkọ Jésù, ìṣẹ̀dá rẹ kó gba ìtúnṣe. Ìṣẹ̀dá rẹ, mo pàṣẹ lórúkọ Jésù, mo ní kó gba àtúnṣe. Nítorí pé nígbà tí èyí tí ń ṣe ogun dìde, ogun Sọ́ọ̀lù dìde sí Dáfídì, ó sọ fún Ọlọ́run wípé, ó ní, "Olúwa, gbógun ti àwọn tí ó ń gbógun tì mí, fi ìjà fún àwọn tí ń bá mi jà, di asà òun àti àpáta mú, kó sì dìde fún ìrànlọ́wọ́ mi." Mo ní lónìí, Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ, ògo Ọlọ́run yóò ṣẹlẹ̀ láyé rẹ, àánú Ọlọ́run yóò jọba. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bá ti mọ̀ wípé lórí àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Tẹ́ bá fẹ́ pè wá, nọ́mbà tiwa ní 07944581543. Tẹ́ bá fẹ́ pè wá fún àdúrà kan àbí ìkejì àbí ohunkóhun tẹ́ bá fẹ́ pè wá fún láti béèrè wádìí àwọn nǹkan kan ní 07944581543. Ẹ pè wá sórí èyí tí ń ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ọlọ́run yóò sì ràn yín lọ́wọ́, yóò ṣe rere inú ayé yín, àánú Ọlọ́run yóò dájú. Jésù Kristi Olúwa lolùgbàlà wa. Àmín. Àdúrà ló ń gbà, agbára kọ́.